An electronic was created for a fair counting of votes, and then we are still having this. No, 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 it's not a good experience.
A ní láti wà diplomatic because this is election nìkan tá à ń sọ yìí.
The figures that we had and the one being uploaded, there's a problem.
KPC won in my polling booth.
Jagabababu.
At this point, we are shutting down INEC if possible.
A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ mo kí yín pátápátá ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, a tún ti wà ní ìgboro láàárọ̀ yìí láti máa gbọ́ lẹ́nu àwọn èèyàn wọn lórí títì. Ètò ìdìbò náà ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti dìbò, ṣùgbọ́n ètò tí wọ́n ń ka ìbò lọ́wọ́ òun ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní àkókò yìí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń pé a kú ọmọ ṣe, a kú iṣẹ́ takuntakun, torí mo rí pé àwọn èèyàn jáde lọ́pọ̀lọpọ̀ láti lọ ṣe ètò ìdìbò. Láàárọ̀ ẹ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wa ní ìgboro ní gbogbo nǹkan tí ojú wọn rí ní gbogbo ìletò wọn tí wọ́n ti lọ dìbò, àti pé báwo gangan ló ṣe rí iṣẹ́ àwọn elétò ìdìbò sí, àti pàápàá jùlọ kí ni ibo ló rò bí ọ̀rọ̀ ìdìbò yìí fẹ́ já sí báyìí. Ta ni ẹni tó ń rò bí ó máa gorí àpèrè ààrẹ orílẹ̀-èdè ní ọdún 2023? Àwọn ìbéèrè yìí làwọn máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wa láàárọ̀ yìí. Ẹ máa bá mi ká lọ. What's your name, please?
My name is Anita.
Okay, Anita, how are you doing this morning?
I'm doing very well.
All right. We all know that this season is election season, and the presidential and House of Representatives happened on Saturday.
Okay.
Were you able to go out and vote?
Of course. I sure did.
Okay, so how was the experience at your polling unit?
The experience was quite peaceful, very peaceful. In fact, in the area at which I voted, aside from my very unit, all around the area was very peaceful from the start around Ojodu.
Okay. Which area is that?
Yes, Ojodu in between Alagbole axis. It was very, very peaceful.
Very peaceful.
Yes.
How do you see the work of the INEC officials? Were they steadfast? Did they come early? Just give me your experience. And please be very.
The experience is nothing to write home about because haven't have such amount of numbers of persons coming out to vote, and I was one of the set of persons who waited from the start to the very time where the counting began until I went home to it. So, and then it got to this point, and then we're hearing stories of numbers of votes not tallying with what they have or what the polling unit had at the time. It is not an experience we really, really need to experience in this time and season. Having understood that something was created, a platform was, an electronic was created for a fair counting of votes, and then we are still having this. No, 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 it's not a good experience. It is really, really not a good experience at all.
I guess the INEC has to do better with that.
They have to. In fact, at this point, we are shutting down INEC if possible, because what they are doing, INEC was supposed to protect the vote and the count of people and not join hands with the bad politicians and make it worse than it could be.
So we are aware now that the counting process has begun. From what we've heard so far, who do you think is going to take the lead eventually?
Okay, do you want from the fair aspect or from
Just give me your opinion generally.
my opinion generally? Going by the votes and by the number of persons that came out to vote, Labour was supposed to lead. But with what I'm hearing so far is not really encouraging. And it shows that it has been manipulated. And we are so not going to take it. Right now, we are signing petitions. Our petitions have started already. I am one of them who are signing the petitions, and we are still going to sign. And it will go on and on until the election is being counted and we are given the right to what we voted for.
Kí lorúkọ yín?
Komaya.
Okay. Ṣé ẹ dìbò ní ọjọ́ Sátidé?
Yeah.
Níbo lẹ ti dìbò? Báwo ni ìletò yín ṣe rí? Báwo ni experience yín níbẹ̀?
Mo dìbò ní Ogun State. Ibẹ̀ yẹn wà peaceful actually, kò sí wàhálà. And so though bí ọ̀sán ni mo débẹ̀, bí ọwọ́ ọ̀sán ni mo débẹ̀ because ẹ mọ̀ pé àárọ̀ yẹn ó máa ń ní a lot of pressure, but ọ̀sán time tí mo débẹ̀ yẹn kò sí wàhálà at all. So gbogbo ẹ̀ l'Ogun State, yeah.
Ní Ogun State. Okay, àwọn oníṣẹ́ ètò ìdìbò, àwọn INEC, báwo lẹ ṣe rí iṣẹ́ wọn sí? Báwo lẹ ṣe ṣiṣẹ́ wọn sí?
Okay. Àwọn INEC at the time tèmi débẹ̀ yẹn o, they were effective. Wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Wọ́n ṣe dáadáa, kò sí màgòmágó, kò sí gbọ́nmi sí omi ò tó, kò sí wàhálà at all, kò sí at all.
Okay, gbogbo wa la mọ̀ pé wọ́n ti ń ka ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Yeah.
Pẹ̀lú gbogbo àwọn nọ́mbà tá a ti rí, Ibo lẹ̀yin rò wípé ó máa já sí báyìí?
Okay.
Ọwọ́ ta lẹ rò bí ó máa já sí báyìí?
Ah, ẹ mọ̀ pé wọn ò tí ì kà á tán, so mi ò lè sọ pé báyìí.
Ẹ mo mọ̀ pé wọ́n ti kà tán, àwa náà àìtí lè ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tá a ti rí, ibo lẹ rò bó máa fi sí?
A ní láti wà diplomatic because this is election nìkan tá à ń sọ yìí, and ìbò tó ń kà lọ́wọ́ ẹ̀, mi ò bí wọ́n ti kà half of Nigeria, ìbò náà ti gan tí wọ̀, and gbogbo wa la dẹ̀ mọ̀ pé lára nǹkan tó máa ń determine result is ìbò Kano, ìbò Katsina and àti some other states. So ibi tí mo mọ̀ tó ṣì kà so far is wọ́n ti ka lára Ogun State, wọ́n ti ka Èkìtì, wọ́n ti ka àwọn state kọ̀ọ̀kan, wọ́n ti ka Èkó. So èèyàn ò lè sọ pé báyìí. So kakọ̀ máa fúnra wa ní oríṣi predictions pé lè so kakọ̀ wà on the safe side.
What's your name, please?
Noel,
Okay, Mr. Noel. I'm sure you know that this is election period and the election counting is still going on. Were you able to go out and vote on Saturday?
obviously. Oh yes, I did. I did. In fact,
How was the experience at your polling unit?
yeah, the experience was fine. In fact, all the agents, we sat together. We were just, in fact, at the point, because of the way we were so, so friendly amongst ourselves, the other party, they even bought me drinks, and we enjoyed ourselves.
Wow.
So Nigerians shouldn't kill themselves.
Hmm.
The will of God, we always pray that the will of God will be established in our land. So there's no need for anybody to die. Like one of the famous words of Goodluck Ebele Jonathan, he said that nobody's blood should be spilled because of his presidential ambition. So I just asking that the will of God be done.
Yes. So in your polling unit so far, like you said, you were about in about 4 polling units, 6.
6, yes.
So in those different polling units, what were the experience like? Was there any problem at all?
There was no, I said we sat down, we ate together, we drank together, all the agents. In fact, once INEC arrived, all the agents, we helped them, we swept the plates, helped them to fix their stuff, fix the names post the names on the wall. There was really no, there was no qualms at all. People came. In fact, by 10:30, we were done voting.
Really?
So yeah, we were done voting by 10:30, and then we sat down until 2:30 before they start counting. My center was at Amao, at Agege.
Oh, at Agege.
Yes, polling booth.
But we heard some ruckus at that Agege on that
Well, on our own axis, there was none.
There was not.
So we were I-man polling booth 027, 028, 053, 056, 057, and 068. Yeah, we're in the same Okekoto axis.
And in all those places,
There was just no problem.
there was no.
Yeah.
Now we know that the counting has been going on.
Yeah.
So from what you've seen so far, what do you think? Who do you think is going to take the lead?
But it's not only about counting, because, for example, the figures that we had and the one being uploaded, there's a problem.
Count.
And then if you look at the Ekiti, if you look at the one that been released by INEC, the Ekiti result was already posted on INEC website on the 20th, on Monday, the 20th of February, and the election was on Saturday, the 25th.
How so?
So already there's a challenge. But we can, the structureless party that they said had no structure. Right now, at Alimosho local government, APC at 62,000 plus, and Labour Party had 71,000. And so if they could root them out at APC, a new Nigeria is possible. We are not saying Tinubu have not done well. Man, you've done well. But ìgbà tí ẹ ti kọjá, your time has passed. How we wish that Tinubu gave us Osinbajo. Maybe people will not have even looked at the side of Obi. But greed will not allow them. Oga, ẹ ti darúgbó. Go and rest. It's the time of the youths.
Time of the year.
We will take over. A new Nigeria is possible with Peter Obi.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi bí Àjàdí.
Ó dáa. Ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé àsìkò ìdìbò la wà yìí, táwọn èèyàn dẹ̀ ti lọ dìbò. Ǹjẹ́ ẹ̀yin dìbò?
Mo dìbò náà,
Báwo ni nǹkan ṣe ṣẹlẹ̀ ní ìletò ibi tẹ́ ti dìbò?
kò sí wàhálà.
Kò sí wàhálà.
Àtọ̀
Gbogbo ẹ lọ ní ìrọ̀wọ́-ìrọsẹ̀.
bẹ́ẹ̀
Báwo lẹ ṣe rí iṣẹ́ àwọn elétò ìdìbò sí àwọn INEC níbi tẹ́ ti dìbò ní ìletò yín lọ?
á ṣiṣẹ́ wọn dáadáa.
Wọ́n ṣiṣẹ́ wọn dáadáa. Pẹ̀lú gbogbo bó ṣe wá lọ ìtura rí pé wọ́n ti ń ka ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibo lẹ̀yin lérò pé ó máa já sí? Ta lẹ lérò pé ó máa jẹ́ olúborí?
Ọlọ́run nìkan ló lè sọ.
Kò sẹ́ni nǹkan tó lè sọ àfọlọ́ àfàwọn tó ń tí ń kà.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Apostle Moses.
Ó dà, ẹ gbogbo wa la mọ̀ pé àsìkò ìdìbò la wà. Ǹjẹ́ ẹ̀yin dìbò ní ọjọ́ Sátidé?
Wẹ́ Olúwa kọ́ àmọ̀ṣe àlọ́.
Ẹ́ ẹ dìbò.
Àdìbò.
Báwo ni gbogbo nǹkan ṣe lọ ní ìletò yín ní polling unit tẹ́tí?
Ó lọ dáradára.
Ó lọ dáadáa, kò sí wàhálà.
Kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí ìjà.
Ìletò bo nìyẹn láyé àgbègbè bo nìyẹn?
Àgbàdo kàró.
Àgbàdo Òkè Àró. Ẹ àwọn ní ètò ìdìbò àwọn INEC, báwo lẹ ṣe ríṣẹ́ wọn sí lọ́jọ́ yẹn?
Ṣiṣẹ́ dáradára, iṣẹ́ wọn wà pa.
Iṣẹ́ wọn wà pa. Ṣé wọ́n tètè dé?
Wọn ò pẹ́ dé, wọn ò waste time.
Wọn ò waste time. Ó dáa, mọ̀ pé wọ́n ti ń ka ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Báwo lẹ̀yin ṣe rò wípé ó máa já sí pẹ̀lú gbogbo
Ẹni tí Ọlọ́run bá rí kó máa dẹ̀ wá lọ́rùn kọ́ la ń bẹ̀bẹ̀ pé kó lóa kó bá a fi síbẹ̀.
òun náà ni gbogbo wa ń bẹ̀bẹ̀, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn nọ́mbà tá à ń gbọ́ yìí, níbo lẹ̀yin lérò pé ọwọ́ ta lẹ rò pé ó máa já sí báyìí?
Wẹ́ Ọlọ́run ló sì mọ ẹni tó máa já sí lọ́wọ́. Mi ò lè sọ pé ẹni báyìí, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun gbogbo, tó mọ bó ṣe ń ṣiṣẹ́. So ohun gbogbo wà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Abíọ́lá rẹ̀, Abíọ́lá rẹ̀.
Gbogbo wa la mọ̀ pé àsìkò ìdìbò la wà yìí. Ǹjẹ́ ẹ̀yin dìbò níjọ́ Sátidé?
Alágbára Ọlọ́run.
Ibo ni ìletò yín?
Àjàgà bàbá bù ni.
Ibo ni agbègbè Bẹ́ẹ̀gà ń bilẹ̀ sí ìdìbò?
Bẹ́ẹ̀gà ni mo wà.
Báwo lẹ ṣe rí pé gbogbo nǹkan ṣe lọ lọ́jọ́ yẹn?
Ó lọ smoothly.
Lọ sí ìdìbò, kò sí wàhálà.
Wàhálà kankan ò gbọ́ sí i.
Àwọn elétò ìdìbò, àwọn INEC, báwo lẹ ṣe ríṣẹ́ wọn sí ìjọ yẹn?
Wọ́n ṣe dáadáa náà.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Ṣé wọ́n pẹ́ dé àbọ̀ tètè?
Ọwọ́ pẹ̀lẹ́ díẹ̀ díẹ̀.
Pẹ́ dé.
Wọ́n níta àdúgbò fọlọ́ ṣá.
Ọlọ́run. Kódà pẹ̀lú gbogbo àwọn nọ́mbà tá à ń rí tó rárí pé wọ́n ti ń ka ìbò báyìí, ọwọ́ ta lẹ̀yin rò bí ó máa já sí pẹ̀lú gbogbo àwọn Jagaban Babu yìí?
Jàgà bàbá bù bàbù níjà mi.
What's your name, sir?
Okay, my name is Yasa Motinya.
Welcome, sir.
Yeah, thank you.
Were you able to vote on Saturday?
Yes.
Okay, how was your polling unit like? What was the experience over there?
It was very fine. Everything was nice. No, there was no fight, there was no quarrel. And at the end of the day, they counted the vote and the result were called.
Okay, what was the result? Do you remember it?
I cannot remember. I think APC won in my polling booth, 150 something, and followed by Labour Party.
Okay, where is your polling? Which area is that?
It's Ishashi.
Ishashi.
Yeah.
So from these counties that you've been hearing so far, who do you think is going to lead in this election?
It's only God who can tell. Nobody can tell. But from the, well, only God can tell.
From the results,
From the result so far, we can see that APC is leading. It's leading. Yeah.
are you okay with that?
What do we say? Let the will of God be done.
Amen.
Yeah.
My name is Abubakar Olamide.
So you vote on Saturday, so which area did you vote?
Yes, I do. I vote at Berger here.
How your polling unit take day? How was the experience?
Everything is okay. Everything was cool. Yeah, the election was okay and cool.
No fighting, nothing.
Nothing, no, nothing like fights. Not at all.
The election, the INEC officials, do you think they were steadfast with their work?
Yeah. Well, I can't really say because I'm not there. So I can't really say.
You were not there.
Yeah, because I'm not there, so I can't really say if
At your polling unit, the INEC officials on ground that conducted the elections, how was their work?
okay, at my the election. Okay, yeah, yeah, they did well.
What do you think?
Yeah, they perform well. At least they did their job and they go. Everything is okay by them.
So now we know that they are still counting the votes.
Yes, yeah.
We don't know the answers yet. But from what they've been counting so far, or from your own point of view, who do you think is going to win?
To be sincere, I can't tell. I can't give the answer. I can't tell because I don't know. So I don't know who's going.
So you've not been following the numbers.
Not I'm not be following the numbers, but like I can't really tell who's gonna win the election. So it's only the INEC can tell.
Thank you very much.
So me, I can't tell.
Your name, please.
My name is Jacob Dorcas.
Okay. Were you able to vote on Saturday?
No.
No. Why?
Reason why is because when they are started fighting, I don't know how to escape. That is why I don't used to go out.
You don't know how to escape.
Yeah, because the issue of fighting, I don't just like to go out and vote.
What?
So I've not done it before.
So you're not concerned about the situation of things.
It's not like I'm not concerned, but I don't used to go out and vote.
Yeah. But most of the places they voted, it was relatively peaceful now. Which area do you stay?
Beggar.
Maybe it was peaceful now, from what I've heard from people.
So I did not go out to vote.
So you were scared.
Yes.
All right, thank you. So even if you didn't vote, You are still involved.
Yeah, you're welcome.
Who do you think is going to win this election?
I think that Peter Obi is going to be winner.
You think Peter Obi is going to win? Why do you think so?
Yeah. So
You just have that feeling.
Yes.
All right, thank you very much.